Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi CB Station lónìí. Àyíká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Àlàyé rèé lórí ìdí táwọn awakọ̀ dánfó ní Èkó ṣe fẹ́ wọṣẹ́ níran fọjọ́ 7. Ẹgbẹ́ àwọn awakọ̀ dánfó ní ìpínlẹ̀ Èkó ti kéde pé àwọn yóò gúnlẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 jákèjádò nípìnlẹ̀ náà. Wọ́n ní èyí kò ṣẹ̀yìn báwọn alámòójútó ibùdókọ̀ àti gáràjì ṣe ń gba owó lọ́wọ́ àwọn láì bìkítà. Nínú àtẹ̀jáde kan ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ tó ń mójútó ìgbáyégbádùn àwọn awakọ̀ JDWAN fi síta lópin ọ̀sẹ̀ ní ìkéde náà ti jẹyọ. Inú wa kò dùn nítorí ohun tó ń ṣẹlẹ̀ yìí tí bí a ṣe ń gbìyànjú iṣẹ́ wa, owó gbígbà láì bìkítà, ìhalẹ̀ àti ìdúnkookò àwọn agbéró àti àwọn agbófinró ti pọ̀ jù. JDWAN tẹ̀síwájú pé owó gọbọi táwọn ń san láwọn gáràjì ti mú kí owó ọjà gbówó lórí ní ìpínlẹ̀ Èkó. Olórí ẹgbẹ́ náà, Comrade Akíntadé Abíọ́dún, sọ pé owó yìí jẹ́ kí ọjà wọ́n púpọ̀ ní Èkó láì fiwé pẹ̀lú àwọn ìpínlẹ̀ Nàìjíríà mìíràn. Ó ní owó táwọn agbéró ń gbà lójú ọ̀nà mú kí àwọn tó ń gbé ọjà wọ Èkó náà gbé owó lórí nǹkan wọn. Ìdajì owó tá à ń pa làwọn agbéró ń gbà, ó ti sú wa o, àwọn awakọ̀ dánfó ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, púpọ̀ àwọn awakọ̀ ló ti pàdánù èrè ojoojúmọ́ nítorí báwọn agbéró ṣe ń gba owó lọ́wọ́ wọn nígbà tí wọ́n bá já tàbí gbé èrò ní gáràjì. GIDWAN tún fi kún pé àwọn làwọn ń wa irin ọkọ̀ mọ́yà lójoojúmọ́ tí àwọn agbéró sì ń pa owó ju àwọn táwọn ń ṣiṣẹ́ lọ. Ó kéré tán lójúmọ́ kan, ìdajì owó wa làwọn agbéró máa ń gbà. Wọ́n máa ń gba oríṣìí owó lọ́wọ́ wa ní gáràjì tàbí ibùdókọ̀ kọ̀ọ̀kan, yálà tá a bá já èrò tàbí tá a gbé èrò, àti èrò ọ̀sán àti alẹ́, kò sí ìgbà tí wọn kì í gba owó. Ó ní ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí táwọn yóò sì gúnlẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 láti fẹ̀hónú hàn báwọn adarí union ṣe ń gbà á nígbàkúùgbà lọ́wọ́ wa. Nínú àwọn tí ń retí wa pé yóò darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì náà fún ọ̀sẹ̀ kan ni àwọn awakọ̀ kòrópè, bọ́ọ̀sì akérò ńlá àti àwọn ọkọ̀ ńlá tí ìjọba gbé kalẹ̀ láti mú ayé dẹrùn fáráàlú, mass transit. Kí ni àwọn nǹkan táwọn awakọ̀ dánfó Èkó béèrè fún? Àwọn nǹkan tí wọ́n béèrè fún rèé. Wọn kò fẹ́ kí àwọn union máa gba owó èrò mẹ́ta lẹ́yìn táwọn bá kérò ní gáràjì. Ìkejì, owó èrò kan ni wọ́n láwọn fẹ́ máa san báyìí. Ìkẹta, wọ́n láwọn kò fẹ́ máa san owó tíkẹ́ẹ̀tì agbéró mọ́, tí ìjọba nìkan ni àwọn fẹ́ máa san. Ìkẹrin, kí ìjọba wọ́gi lé àwọn owó tí kò lẹ́tọ̀ọ́ míì táwọn ń san lẹ́yìn tí wọ́n bá gbèrò tán ní gáràjì. Ìkarùn-ún, kí ìjọba fòpin sí ìhalẹ̀ ìdúnkookò lọ́wọ́ àwọn task force, LASTMA àti RRS. Ìkẹfà, kí ìjọba pèsè ibùdókọ̀ tó lójútùú lágbègbè kọ̀ọ̀kan kí wọ́n má bàa máa mú àwọn ọmọ ẹgbẹ́ wọn ní ọ̀nà tí kò tọ́. Àti báwọn awakọ̀ dánfó sọ̀rọ̀ láti jámí lórí Ìyanṣẹ́lódì tí wọ́n ń gbèrò, ìjọba Èkó ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ awakọ̀ wá fohùn sílẹ̀ pé bí ìjọba kò bá dá àwọn lóhùn, àwọn yóò yan ìyanṣẹ́lódì pátápátá. Ẹ̀wẹ̀, kọmíṣánná fẹ̀tọ́ ìbáraẹnisọ̀rọ̀ ní Èkó sọ pé àwọn ti bá àwọn awakọ̀ yìí jíròrò àti pé àwọn yóò yanjú ọ̀rọ̀ náà láìpẹ́. Gbẹ̀ngà Ọmọ́tọ́ṣọ́ sọ pé kì í ṣe ohun tó yẹ kó mú ìjáyà wá, wọ́n ti bá ìjọba sọ̀rọ̀, ìjíròrò míì yóò sì tún wáyé. Ó fi kún un pé ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣetán àti ṣètò àwọn ètò ìrìnnà lóríṣiríṣi ní ìpínlẹ̀ náà. Fún ìdí èyí, bí èdè àìyedè bá wáyé lẹ́ka kan, kò túmọ̀ sí pé gbogbo ìpínlẹ̀ Èkó ni kò ní ríbi máa lọ tàbí bọ̀ ní ìrọ̀rùn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.